إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه. لقد بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. فسبحانك اللهم لا علم لنا إلا ما علمتنا فزدنا علما. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. اللهم إنا نسألك علما لا ينسى. اللهم ربنا زدنا علما. اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. اللهم إنا نسألك الهدى والتقى والعفة والغنى يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Aláyìí tí a dá ọpẹ́ fún Allah, a ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ládàá salatu náà kó bá bá àwọn ará ilé Ànábì àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé lánàá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà, ọ̀rọ̀ kan ní mo fẹ́ ká sáré ṣàgbéyẹ̀wò rẹ̀ láàárín ìṣẹ́jú díẹ̀, torí pé ó dàbí kémi ti múra àti jáde lọ àwọn ìjókòó àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan. Àmọ́ ṣáájú ká tó lọ ní mo ti ń rí àwọn ọ̀rọ̀ kan táwọn èèyàn ṣáà ń sọ látàná pé àwọn ogun kan tá a ti ń jábọ̀ látẹ̀yìnwá pé ọ̀rọ̀ rẹ̀ máa ti ń jó dórí, ń jó dórí kókó kan, pé àwọn ìwádìí kan tá a ti ń ṣe látijọ́ yìí pẹ̀lú ọ̀rọ̀ tí àáfàá kan tí wọ́n máa ń sábà sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ táwa máa ń sọ ohun láwọn ìgbà tí wọ́n máa ń sọ, àwọn tíra tí wọ́n máa ń fi ń sọ̀rọ̀ yìí, wọ́n máa ń tọ́jú ẹ̀ sábẹ́ tíbùrù ni. Kálukú wa máa ń sọ pé tíra tẹ̀ ń fi sábẹ́ tábìlì yìí, ẹja máa kà mú kọ rẹ̀ àṣà mọ́. Àwọn bá àti mọ́ tó náà, gbogbo àwọn tó bá lẹ́kọ̀ọ́ nípa Islam tí wọ́n sì mọ tí ń ṣẹlẹ̀ fil alamil islami, wọ́n ti mọ irú àwọn tíra wo ni máa ń discuss irú àwọn masala bẹ́ẹ̀. So àwọn discussions yẹn àti mọ̀ pé kò lè kú òní dá ìra iṣẹ́ àwọn tá a mọ̀ sí al-mustashriqun, àwọn tá a máa ń pè láwọn orientalist, àwọn tí wọ́n kóra wọn jọ táwọn náà pera wọn láwọn olùwádìí ìmọ̀ àtolùwádìí ìtàn àtolùwádìí ọ̀làjú tó ní í ṣe pẹ̀lú agbègbè sharq nínú àgbáyé. So àwọn iṣẹ́ tí wọ́n nu gbogbo ara tí wàá mọ̀ pé iṣẹ́ àwọn ará bí ní kíní yìí. Àmọ́ bá a ti ń wí, àáfàá kan táwọn wí yìí, àáfàá lè sọ pé àáfàá náà sọ rí, wọ́n ti ẹ̀ ṣe i'tiraf kan jẹ́wọ́ rẹ̀ pé ẹ̀ ń bẹ̀ náà ní lóòótọ́, wọ́n ì fẹ́ sọ àwa mọ́ tó fà á. Àmọ́ Ọlọ́run ọba tí mo ń sọ láàrẹ̀ nígbà Ọlọ́run ó ṣe é, mo rò pé ìmọ́jọ́ náà ṣá, mo ṣá mọ̀ pé lánàá làwọn yẹn ṣá ń kọlu attention mi pé àmọ́ tí ọ̀rọ̀ mọ̀ tí ń mọ̀ tí ń jáde, afẹ́fẹ́ mọ̀ tí ń fẹ́, àmọ́ tí ń rí fùrọ̀ adìẹ.
Ibi ọ̀rọ̀ dé dúró nísìnyí pé àfáà náà ti wá sọ̀rọ̀ nípa àwọn al-mustashriqun, pé wọ́n sì tébù rẹ̀ dáadáa. Àwọn aṣọ wọ́n sì sọ ń sọ pé ìwọ kan tó ń sọ̀rọ̀ al-mustashriqun náà, ìwọ mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn wá sọ àwọn aláwọn ní láwọn al-mustashriqun, wọ́n ní àwọn ishamat. Ní tá ń pè láwọn ishamat ní àwọn iṣẹ́ tó yanjú, àwọn iṣẹ́ ribiribi táwọn orientalist yìí tí wọ́n ṣe nípa Islam. Wọ́n sì dákọ̀ tíra táwọn rò pé iṣẹ́ táwọn wí yìí ṣe kìí ṣe kékeré, bí al-Mu'jam al-Mufaris li alfaz al-Hadith an-Nabawi, pé orientalist ló ṣe. Òdodo sì ni yóò, fact ni yóò tá a gbọ́dọ̀ takò pétọ́ irú iṣẹ́ tán ṣe òun. Ti sọ pé àwọn míì náà padà wá dé, bí àwọn Sheikh al-Azhar, àwọn afá mi náà sì padà dá sí náà, bí àwọn afá Muhammad Fuad Abdul Baqi, ògbóró wọn báwọn òun náà ni wọ́n dá sí àwọn ṣẹ́ báwọn. Àkílà wá fẹ́ mú ni pé sísọ tán wá sọ̀rọ̀ orientalist yìí, ó jẹ́ kí sísọ ẹni tó fẹ́ yìn wọ́n ni àti sísọ ẹni tó fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n yìí ṣèyàn tá a lè máa sọ̀rọ̀ wọn báwọn èèyàn ti máa ń sọ̀rọ̀ wọn ní tèmi gbọ́ inú ọ̀rọ̀ wọn o. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala, ọlọ́mọṣà fún wa lágbòye ọ̀rọ̀ rẹ̀. Èyí ò ní ó wá jẹ́ kémi ó fẹ́ kan jẹ́ pé ńgbà tí wàá rí báyìí, ọ̀rọ̀ ti dáná nù. Nítorí àwọn ọmọ béèrè tíra tí à ń béèrè látijọ́ yìí náà tẹ́lẹ̀, ká lè mọ source gbogbo àwọn information yìí, kó má jẹ́ pé èyí jẹ́ èyí ò jẹ́ la fi ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ mẹ́yìn táwọn àlùfáà wa máa ń sọ ńgbà náà, pé táàfáà náà máa ń sọ ńgbà náà ni o, pé tíra súnà làwọn máa ń ká. Ó ti wá clear nísìnyí pé níta àti ń sọ pé àwọn ọ̀rọ̀ tẹ́ ń wí, iṣẹ́ àwọn orientalist ni wọ́n máa ń sọ. Àwọn míì tó bá ti wá sọ̀rọ̀ ẹ̀ nínú àwọn àlùfáà tí wọ́n ti lọ, àwọn àṣìṣe àwọn àlùfáà tí ò lè mọ́ ṣẹlẹ̀, tí ò lè mọ́, kò sí àlùfáà náà láyé tí ó sọ̀rọ̀ tí ò lè láṣìṣe. Àwọn àṣìṣe ń lẹ́wàá jẹ́ pọ̀. Òun náà sì làwọn orientalist táwọn wí náà, àwọn al-mustashriqun, òun náà làwọn náà òní wọ́n jẹ papọ̀ mọ́ra wọn tí gbogbo ẹ̀ fi wá rí bó ti ń rí. Èyí òun lèmi fi wá wo pé ó dáa, eléyìí ó máa jẹ́ jòkó àkọ́kọ́ báyìí náà. Àmọ́ jòkó àkọ́kọ́ yìí náà, tẹ̀mùhídù kan ní, tẹ̀mùhídù ni akànfẹ́ dàmí wájú kálíbà tẹ̀lẹ̀ tútù ni. Ọlọ́mọṣá gbà wá láyè kó sì fún wa lásìkò. Àsìkò náà fún púpọ̀. Ẹni Ọlọ́run bá ní ó mọ̀ bẹ́ẹ̀ ni o. Bá ti ń wí yẹ lómi ó rò pé bá ti wí ní sí oníkẹ́ ẹ̀hán ọtí tí wàá ráyè báyìí, kò ní mọ̀ pé inú kò sáàyè náà láti mú eléyìí náà. Bí wọ́n ti máa ń rò ó pé tẹ́ àfa kan bá ti wá sọ̀rọ̀, òun là máa ń rí bí fèsì ní nǹkan míì tá a máa ń ṣe àfa tọ́. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala, Ọlọ́run tá kò sá gbàgbìyànjú kálukú wa lẹ́sìn. Onídìí àmọ́ káńtà àmọ́ ń ṣe, àmọ́ àwa mọ̀ pé à ń ṣe tí ń kọjá yẹn kan sọ̀rọ̀, àwa ń fún ní àwọn fún lẹ́sì àìfèsì mọ́ látijọ́ ìgbà tá a mọ̀ pọ̀lọpọ̀ mọ́ àìráyè mọ́ náà ni. Ìjọba tó ń wọnú eléyìí nísìnyí, yóò di àwọn muhimmatu míì àti àwọn al-a'malul wajiba míì yóò di lọ́wọ́. Àmọ́ gbọ́ ilé tí wàá jó débi tó jó dé yìí, ẹja kan ọ̀rá mọ́ yẹn nàná àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lẹ́nu àwọn àsìkò tí a bá fi lè sọ. A máa sọ lọ́rí abiluwa wa bi mannihi wa karamihi wa izzi wa fadli. Èyí tí ìṣètò Ọlọ́run ta nẹ́bí, Ọlọ́run dákun má jẹ́ aṣọ ọ̀rọ̀ fẹ́nu tí mo ń kó bá sọ̀rọ̀ sọ̀rọ̀, Ọlọ́run dákun má jẹ́ fẹ́nu owó ọ̀rọ̀ wa. Ẹ̀yà ń ṣàlàyé ọ̀rọ̀ yìí difa'an anil Islam wa difa'an anil sunna wa difa'an an manhaj ahlil ilm al-kibar. Àwọn afẹ́ protect ìlànà àwọn àlùfáà tó ti lọ ní abẹ́lọ́wọ́ bá o. Ọlọ́run má jẹ́ ní hẹ́kẹ́dù àbí dọ̀gínà bí karahiya. Ọlọ́mọ fi sẹ́mi wá sẹ́mi àwọn àlùfáà tí wọ́n ti lọ. Àwọn orientalist, àwọn orientalist, àwọn orientalist tá ń pè ní àwọn al-mustashriqun, ta ni wọ́n? Kí sì ni àhádáàfù wọn? Èyí ò ní tí gbogbo èèyàn bá ti mọ̀ àti mọ̀rú àwọn táwọn yìí. Inú mi dùn pé àlùfáà táwọn yìí, nígbà tí wọ́n sọ ní ọ̀rọ̀ wọn, àwọn náà ní wọn lóòótọ́ wọn lẹ́sìn. Lóòótọ́ wọn lẹ́sìn, ó sì ní pé wọn ní Islam. Pé yóò bá ti wá ní Islam, ó túnmọ̀ káfìrí lẹ́ni òun, kèfèrí ni. Ẹni bá wá jẹ́ kèfèrí tí wọ́n bá wá dá sọ́rọ̀ ẹ̀sìn wa, ó yẹ ká wò pé kí ló motivate ẹ̀, iṣẹ́ wo sì ní í ṣe? Ǹjẹ́ ń tá à ń bá lọ́wọ́ rẹ̀ ni pé kàn rẹ̀ sìn wa lọ́wọ́ náà ní ṣé kò kó ìpalára bá wa lọ́nà míì, ká lè mọ̀ pé òkè à àbábẹ́ tá gbé ọ̀rọ̀ rẹ̀ sí ni pé inna Allaha la yansuru hadha ad-dina bir-rajuli al-kafir aw bir-rajuli al-fajir. Igi Ọlọ́run ọba máa rẹ̀ sí lọ́wọ́ gbà mí pẹ̀lú pòkí èèyàn. Ṣébi tá gbé sínú, àbí ká gbé sí pé irọ́ o, lára àwọn màkáìdù àwọn ọ̀tá rí o, lára walan tarda anka al-yahudu wala nasara hatta tattabi'a millatahum, bẹ́ẹ̀ ni gbé sí o. Báwọn Jíù àti Nasara wọn lè ẹ́fà yọnu sí àgbàtẹ́ bá tó tẹ̀lé ìlànà wọn. So iṣẹ́ wọn tá a bá rí ní ó jà mọ ìtumọ̀ wo là á fún iṣẹ́ wọn tá a bá ní wọ́n fi ń ran Ìsìláàmù lọ́wọ́ wọn náà, ká ní wọ́n ran Ìsìláàmù lọ́wọ́ wọn náà.
Àwa ni ó dàbí pé ṣé wọn ni pé Ọlọ́run kàn fẹ́ fàwọn ilé ẹran Ìsìlámù lọ́wọ́ lásán, ìfèrísì ni wọ́n, ó kàn fẹ́ lò wọ́n ni. Àbí ká rí wọn pé irọ́, àwọn eléyìí ọ̀tá ni wọ́n, wọ́n kàn ń ṣe léyìí, àmọ́ wọ́n fẹ́ fi léyìí fa fàwámọ́ra náà ní tọ́. Abẹ́lẹ́wọ̀n bá wa subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi, kó máa ṣe àṣàlékún àgbọ́yé àti àlékún dáadáa àti àlékún orí. Ọlọ́run dákun máa ṣe fún wa. Àwọn kan ṣe láwọn tí wọ́n ń pè ní àwọn al-mustashriqun, àwọn ará kan ni wọ́n tó ṣe yí pé àwọn kóra wọn jọ. Kíkóra wọn jọ tí wọ́n sì kóra wọn jọ, àwọn náà wá láti inú ọ̀ràn ọ̀tọ̀ọ̀tọ̀, oríṣiríṣi nation ọ̀tọ̀ọ̀tọ̀ náà gbogbo wọn, but àkójọ wọn yìí, àwọn náà ní tí wọ́n torí ẹ̀ kó ara wọn jọ. Nítorí láwọn fẹ́ mọ̀ sí ni pé àwọn fẹ́ mọ̀ sí ìwádìí àwọn tó bá ní ṣe pẹ̀lú èdè shark, tó ní ṣe pẹ̀lú ọ̀làjú àwọn ará shark, tó ní ṣe pẹ̀lú àdìọ́kàn àwọn ará shark, tó ní ṣe pẹ̀lú gbogbo tó bá ṣàṣùmọ́ àwọn ará shark. Tó tó wá discover pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn tí ń darí ayé lónìí, agbègbè shark yìí náà ni gbogbo ẹ ti wá. Bá a bá ń sọ̀rọ̀ nípa al-Islam tó jọ̀gá gbogbo wọn, bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn Yehudi, bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn Nasara, ibi tá a mọ̀ tí wọ́n mọ̀ náà ní shark. Ìwádìí wọn á fi wò pé ah, àwọn eléyìí ló fẹ́ dàbí pé wọ́n ń darí ayé, àwọn fẹ́ ní interest níbi àlámọ̀rí wọn. Èyí ò wá jẹ́ kí àwọn náà wọ́n wá sára wọn jọ lọ́lọ́kan òjọ̀ kan. So ibẹ̀ ń lọ̀rọ̀ ti wá débi pé àwọn náà sì níbi tán fi sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn ará Garbu ló pọ̀ nínú wọn, àwọn ará West ló pọ̀ nínú wọn. Nígbà àwọn ará West ti wá pọ̀ yìí, káwọn náà gbogbo làwọn ò ti gbógun táwọn ará Sharku. So in tó bí ọ̀gbọ̀rọ̀ náà nù, àwọn kíní ló níbi ogun ẹ tí ń bọ̀ pé ó dá ète wo làwọn lò, kéèdù wo làwọn lò. Meanwhile, ọ̀gọ̀rọ̀ sí wọ́n ṣe ré ẹ̀sìn táwọn ti gba ọ̀nà lẹ̀sìn Nasara. Tó bó lẹ̀sìn táwọn yìí, bó làwọn ò ṣe fi penetrate gbogbo ayé. Àkọ́kọ́ sì ni pé bó lòṣèlú àwọn, bó làwọn ò ṣe jẹgàba lórí gbogbo ayé, gbogbo ibi táwọn ti ń bọ̀ nìyẹn. Ó wá fa kán máa ṣèwádìí ọ̀làjú, ṣèwádìí èdè, ṣèwádìí ìmọ̀, ṣèwádìí àdìọ́kàn, ṣèwádìí ẹ̀sìn tó bá ṣáà ti ní ṣe pẹ̀lú shark. Tọ́ ẹ wàá rà àwọn táwa ń wí yìí, Ọlọ́run dákun máa ṣàṣàánú wa o, Ọlọ́run kó là wá o, Ọlọ́run má jẹ́ kí láburú wọn, Ọlọ́run má jẹ́ ó wọlé tọ̀ wá. Àwọn wá ní àwọn target àtàwọn focus wọn tí ò sí nǹkan méjì kọjá hadmul Islam. Kí la pé jàmá? Hadmul Islam. Tíra kan ń bẹ lọ́dọ̀ mi bí wọn rántí pé ń gbà lórí ọ̀rọ̀ àwọn táwọn wí ni lọ́dún náà lọ́hùn tí mo láǹfààní àti ka tíra náà tán. Mo wá rántí pé mo wá mú àwọn kùlásọ̀ kan jáde. Kùlásọ̀ mo wá jọ́ọ̀jì síbí látọ̀dún ọ̀hún nígbà bó tiẹ̀ wá tíra wọn ní lọ́ọ̀rí tú lánàá, mo bá tún bá wọn tí mo ti jọ́ọ̀tì kalẹ̀. Inú jọ́ọ̀tì tí mo wá jọ́ọ̀tì jọ́ náà tí ń sì máa kóòtù àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nísìnyí ni pé alhadaf, target àwọn arábí yẹn ní bá study wọn dáadáa ní hadimul Islam, òun ni pé wọ́n fẹ́ wó Islam lódindi. Wọ́n fẹ́ ṣe kí la gbé jàmá? Wọ́n fẹ́ wó Islam, hadaf gangan, target nu. Àmọ́ náà wo làwọn lè gbé gbà o? Bàbá ni a mọ yóò nítọ́ lọ́kọ̀ àtàládà àwọn kìíní pọ̀ àlímọ̀ lè kojú wọn níjọ́ náà lọ́run tán fọkọ̀ já. Bàbá ni a sí ní tó níbọn tó níbọn bù kíní yóò ní lọ dáadáa náà. Àwọn lọ síbi al-ghazwul fikri, àwọn lọ bí ká bá ẹja bá làákàyè wọn jà, ẹja bá ìròrí wọn jà, ẹja bá àgbọ́yé wọn jà. Òun náà wá lo al-ghazwu al-fikri tá à ń pè ní intellectual war. Níta wá fi ń jà intellectually, ó ní atashkiku. Níta pé ní atashkiku ni pé ẹja dáadáa ó tún sí wọn lẹ́mìí pẹ̀lú tó gbé dání. Allahu akbar. Ẹja dáadáa ó tún sí wọn lẹ́mìí pẹ̀lú kíni? Pẹ̀lú tí wọ́n gbé dání. Hádà fún wọn nù wàsílà sí lẹ́mọ̀ rí pé gbogbo iṣẹ́ táwọn mustashriquna máa ń ṣe, gbogbo bí tá ti ń ṣe gbogbo ayé nípa Islam, kò sí nǹkan méjì kó dá pé ká dáadáa ó tún sí wa lẹ́mìí. Dáàtù tó wá fẹ́ dá sí wa lẹ́mìí yẹn, wọ́n wá mú àwọn tí wọ́n mú nímú pé òkè, kí ni jẹ́ Islam? Kí ni àwọn nǹkan tí Islam fi ń jẹ́ Islam? Kí ni strength? Ìyẹn ni pé kí lágbára tá ní á gbogbo tí Islam ṣe ń lo agbára báyìí náà ni. Àwa mọ̀ọ́mọ̀ wá list ẹ̀, àwa ṣiṣẹ́ lórí ẹ̀lẹ́yẹ kọ̀ọ̀kan. Nínú tí wọ́n ṣiṣẹ́ lórí púpọ̀, òun náà ni Alukur'anul Karim. Wọ́n ṣiṣẹ́ púpọ̀ lórí Alukur'anul Karim. Wọ́n dá dáùtù sínú Alukur'an, wọ́n má Alukur'an, wọ́n forí ẹ̀ gbára wọn. Àwọn tí ń di orientalist, ẹni tí ó bá yìn wọ́n kọ́ lè mẹ́tọ́ fẹ́ yìn. Wọ́n kó dáùtù sínú nípa nínú Alukur'an sẹ́mi àwọn mùsùlùmí. Wọ́n claim pa Alukur'an ó ní àwọn tànà kudọ́t ń takora wọn. Wọ́n já mọ́ pa Alukur'an àwọn ògbà pọ́dọ̀ Ọlọ́run kankan ló ti wá, ìran àwọn Lárúbáwá ni. Níbi muhawala àti bẹ́ẹ̀ ṣe báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí wá ní Alukur'an jẹ́ ìjẹ́ ìmọ̀kọ́rọ̀ Ọlọ́run ọba kankan kọ́, ọ̀rọ̀ tí wọ́n lọ rí jí múnú àwọn tíra míì ni. Wọ́n wá lọ rí mú àwọn àyà kan tí ó mọ jọ máwọn kan tí ń bẹ nínú Old Testament, àwọn tàwọ́rẹ́ta wọ́n mú wá. Wọ́n tún lọ mú àwọn àyà kan Tí ó mọ̀jọ kíní kan tí ń bẹnu Bíbélì pé ṣe rí pé ìtọ́gbẹ̀rẹ̀ Al-Qur'an wọ́n ṣe títí wọ́n tún wá lọ rí mú àwọn àyà kan wá tí ń jọ mọ́ orin àwọn Lárúbáwá tán ti kọ níjà ìléyà ṣáájú kí Islam ó tó dé. Wọ́n kó iná wa, àwọn àjẹwò wọ́n wà mọ́ mu wọ́n ní sẹ́wọ́n ti rí báyìí pé Alukurani tó ń pè ní kalamullah yìí kìí ṣe kalamullah. Alukurani ń jẹ́ Alukurani tiẹ̀, Alukurani ń jẹ́ kí ni, ń jẹ́ Alukurani tiẹ̀. Lọ́pọ̀lọpọ̀ àwọn orientalist tí wọ́n bá fẹ́ sọ ọ̀rọ̀ nípa Alukurani, táwọn fẹ́ quote nípa Alukurani, wọ́n ní sọ pé qala Allahu ta'ala, wọ́n à ní sọ pé Olúwa sọ pé. Ní tí wọ́n wí ni pé Alukurani ṣe kí ni, ó sọ pé qala Alukurani. Báwọn ti máa wí nu, nítorí pé wọ́n gbà pa Alukurani, àwọn ò gbà pé nìkan tó ń jọ́ lọ́run ló ti wá látọ̀dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n lọ rí ìṣàjọ ni. Kódà wọn a mọ sọ lẹ́nu wọn lọ́hùn, lẹ́nu wọn lọ́hùn ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní làákàyè gan, ipò sì smart gan, ó brilliant gan, pé lára brilliance rẹ̀ ó ní pé wá lọ rí ṣá ìtẹ́gbẹ̀rẹ̀ Alukurani, ó ṣàánú ọ̀rọ̀ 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 àwọn tó ti lọ, pé kódà ó ṣàánú wọn ní Lárúbáwá. Wọ́n tún wá lọ wá àwọn orin jàhìlíyà tí ó mọ jọ máyà. Gbogbo tí ń wí yìí pátá, ọba nídìí reference, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ níbẹ̀. Àmọ́ mo sọ pé ìjòkó eléyìí tẹ̀mọ́ ìdùn ni ṣòká rọra sọ mójúmọ́lá nígbà pé ni ó sọ̀rọ̀ náà kà sọ mójúmọ́lá ká lè mọ̀ pé àgbákò àti eré burúkú ni tán ń pè ní kinní yìí tí ó gbọ́dọ̀ wọlé Yorùbá pẹ̀lú ògùn Ọlọ́run nílẹ̀ Yorùbá tá a ti jọ wá yìí. Ọlọ́run nípa ẹnì kankan ń jọ gbogbo wa, àjọ ń bẹ́ẹ̀ náà nu, àjọ ń bẹ́ẹ̀ náà. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ sì ń rè lórí ìlànà yìí pẹ̀lú ògùn Ọlọ́run, àwa náà jẹ́ kó máa yé yín báyìí pé àwa náà ti ń rí àwọn ọmọ mi náà lórí ọ̀nà tó mọ́ kangakanga. Àwa yìí náà nínú táwọn àlùfáà sún náà lẹ̀ yìí tí wọ́n rí lójú ọ̀nà tó mọ́ kangakanga ni, kò sáàyè fún wọn wọn lẹ̀ Yorùbá yìí. So àwọn táwọn wí yìí, iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe nìyẹn. So wọ́n wọnú Alukur'ani lọ, bí wọ́n ṣe kọ́ ẹ̀ ayẹ bá Alukur'ani nìyẹn. So wọ́n ṣe títí tí wọ́n mọ̀ọ́mọ̀ tó lọ rí ń àwọn Alukur'ani kan lọ́wọ́ ara wọn kálímọ̀ kílẹ̀mù pé Kur'ani ni. Wọ́n tẹ àwọn Alukur'ani kan jáde, wọ́n mú àwọn àyà kọ̀ọ̀kan, wọ́n yọ kó nú ẹ̀, wọ́n sá ṣe gbogbo ẹ̀ bọ́lá bá ti ní wọ́n rí ṣe, wọ́n sá lè fi da nítorí ṣe ojú pé atashkik, ẹ ṣá kó dáàtú sínú Alukur'an. Meanwhile, ẹ̀dá mọ́ kíní kan nípa tashkik, nípa ṣákù. Gbogbo téèyàn bá ti ń dáùtù láyé, gbogbo tẹ́ bá ti ní dáùtù sí láyé, ẹ̀mí yóò ní rọ̀ mọ́ nǹkan náà. Kódà ẹ bá ti ń bá nǹkan náà sí, èèyàn tẹ́ bá ti ń doubt, èèyàn tẹ́ bá ti ń doubt, ìwọ̀nba ní tẹ́ mọ̀ bá sí ẹ̀ ní ní fíkọ̀ sí ẹ̀ ní ní confidence lórí ẹni yẹn kàn mọ̀ pé tọ́ ìwọ náà ṣá wà ní, torí pé kí ni, ẹ ti ní doubt nípa ẹ̀. Àdúrà táwọn bá ti fi kó doubt sí Al-Qur'ani, àràkálukú lè balẹ̀. Wọ́n ṣe yíò tán, àwọn atún bọ́ síbi asírọ́tù nabawiyya méjì náà wá sí ń bẹ̀rùn ìtẹ̀gbésí ayé ànábì gẹ́gẹ́gẹ́gẹ́ sallallahu alaihi wasallam. Wọ́n máa mọ̀ kó doubt sínú ìtẹ̀gbésí ayé ànábì náà. Wọ́n wọnú ìtẹ̀gbésí ayé ànábì, wọ́n pàtàkì tàn, wọ́n sọ̀sọ́kúsọ àwọn àṣẹ́kùbọ̀ rẹ̀ ní táwọn ẹlẹ́bọ ń gbé jáde láìpẹ́ yìí. Ẹ ànábì ń bókun sùn, ànábì ń jí pátákó pa, ànábì ń ṣe kinní kan. Gbogbo owó ẹ̀ làwọn orientalist náà ṣe o, títí gbogbo bá ànábì ṣe fọmọ rẹ̀ lọ́kọ, gbogbo bóyá Abubakar ṣe fẹ́ tí ò fẹ́, gbogbo ẹ̀ náà sọ̀rọ̀. Gbogbo bá Abubakar ṣe fọmọ rẹ̀ fún bí Aisha, Abubakar bí ti ń fi Aisha fún ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo ẹ̀ lẹ́yà sí. Ọ̀tọ̀ náà sọ pé ọmọ kékeré ni, ọ̀tọ̀ kan sọ pé wọ́n fi ń dọ̀rẹ́ ni, ọ̀tọ̀ náà sọ pé ẹ wá wo ẹ ànábì ọ̀hún òun wà sí ọ́fíìsì tiẹ̀ nígbà. Subhanallah, ọlọ́dà kò foríjì wá o. Káwọn ìkẹ́lẹ́ máa burú tí wọ́n dálẹ̀. Wọ́n ní tí èbá ṣe bẹ́ẹ̀, ìbá Abubakar fẹ́ fi ọmọ tiẹ̀, ó ní kò sáàyè kò gbà. Abubakar fẹ́ Fatima, ó lọ́mọ kékeré ni, òun sì fi Aisha ọmọ Abubakar, ọmọ kékeré sì lòun náà. Ìkẹ́lẹ́ mọ̀ pé selfishness ní. Ọlọ́run dákun foríjì wá pàdánù tí ọ̀rọ̀ yìí. Àmọ́ à ń mọ̀ mọ̀ sọ kínní ká lè mọ ibi tí wọ́n ti bá ṣẹ́dé lára wa. Ó láyé sọ pé gbogbo tíra tẹ́ bá fẹ́ kó jáde, iṣẹ́ ti lọ lórí ẹ̀kẹ́ tó yẹ tó lẹ ṣe. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àwọn tó ń pè ní orientalist, iṣẹ́ wọn ni. Bákan náà, nínú ọ̀nà tí wọ́n gbógun tì, tí wọ́n sì kó dáùtù sẹ́mi àwọn mùsùlùmí lórí, òun náà ni shari'atul Islamiyya. Ó ní ṣẹ̀ríà Ìsìláàmù fúnra ara rẹ̀ ló díndín. Wọ́n kóró yìí iṣẹ́ mi àwọn èèyàn nípa ṣẹ̀ríà pé ẹ ṣẹ̀ríà wo nǹkan burúkú ni, ṣẹ̀ríà wo nǹkan tí ò dá ni, ṣẹ̀ríà wo nǹkan tí ó mọ. Ẹ wo ilẹ̀ Yorùbá yìí náà nísìn, wọ́n ní wọ́n gbé ṣẹ̀ríà panel wá sílẹ̀ Yorùbá. Ẹ wo rẹ̀, kò kan Nàsárà, kò kan Yẹ̀wúdì rẹ̀ yẹ Yorùbá, kò kan ẹlẹ́bọ ilẹ̀ Yorùbá. Á sì sí ẹgbẹ́ àwọn òfẹ́ o, ee yóò dá wàhálà lẹ̀, wàhálà bò ó. Ṣé bá rí àwa mùsùlùmí nìkan láti fẹ́ máa lò ó? Àárín àwa mùsùlùmí náà, ìbọ̀rọ̀ ọlọ́kọláya nìkan ni. Àárín àwa mùsùlùmí ọ̀ mùsùlùmí tí ò bá fẹ́ lò gan, àfọ́sí ẹ̀ kó wá lò ó. Àmọ́ ẹ̀wò tẹ̀síkìkì tí wọ́n ti dálẹ̀, ẹ wo bí kálukú ṣe dìde, ẹ ṣẹ̀rí àfẹ́ o, ẹ ṣẹ̀rí àfẹ́ o, ṣẹ̀rí. Lára iṣẹ́ táwọn orientalist tí wọ́n ti ṣe nípa Islam ó nìyẹn, tashkik wọ́n dálẹ̀ síbẹ̀. Bákan náà, at-tarikhul islami at-tawil. Ṣẹ́rí níbi àsírọ́tún nàbàwíyà, mo ti ní pé nǹkan méjì ni ìtàn ìgbésí ayé ànábì fún rẹ̀, wọ́n tún wá mọ̀ọ́mọ̀, wọ́n tún wá lọ́nu súnà fún rẹ̀. Gbogbo tí ń jẹ́ ahadith ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n mọ̀ọ́mọ̀ da ojú ẹ̀ náà rú papọ̀ mọ́ra wọn. Ẹ̀ ń padà bọ̀ wá bẹ́ẹ̀ insha Allah ta'ala. Ẹ wá rí nǹkan ẹlẹ́ẹ̀kẹrin, ó wá ní at-tarikhul islami. Ṣẹ́rí tán Islam gangan yẹn ni kí gbogbo bí Islam ṣe bẹ̀rẹ̀, bó ti débi tó dé yìí, wọ́n tún wá mọ̀ọ́mọ̀ dá sẹ́mi àwọn èèyàn ibi ẹ̀rí Islam, ẹ̀rí pẹ́sìn mùjẹmùjẹ ni, ẹ̀rí pé ogun ni wọ́n fi lọ́ǹṣì ẹ̀, ẹ̀rí pé nǹkan báyìí ni, ẹ̀rí wọ́n ní sọ bóun náà ti kọ́kọ́ ń gbógun ti Islam.
Tí àwa mùsùlùmí tá a ti ṣe kí ni jàmá, táwa sì gbójú kúrò níbi gbogbo ogun tí wọ́n ń gbé yẹn. Gbogbo àwọn ilé ìjàmá òun làwọn nǹkan tá a nídìí, tá a sì bùkátà sí, tó sì yẹ ká ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ọlọ́run dákun mọ́ṣà fún alágbọ̀yé rẹ̀, ó sì ṣàlékún dáadáa rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, ó ṣàlékún òdodo fún wa. So àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin òun gẹ́gẹ́ ní tí Islam dúró lórí. Níbi ẹ bá ti gba Al-Qur'ani lọ́wọ́ àwọn mùsùlùmí, tẹ́ ti gba ìtẹ̀gbésí ayé ànábì, tẹ́ pa pàkúpa, tẹ́ pa kúmọkùmọ, ọ̀rọ̀ ànábì tá ànábì sọ́lẹ̀ tá ń pè ní súnà, tẹ́ ti bẹnu àtẹ́lù, tí dáàtú ti bá wa ń bẹ́, àṣẹríàtul ìsìlámíyà bí àkìmọ́lì ha, gbogbo òfin Ìsìlámù pátá tí dáàtú ti bá wa ń bẹ́, ìtàn Ìsìlámù látòkèdélẹ̀ tán ti gbọ́ ti gbé wá ní àwòrán míì tí ń dẹ́rù báyàn. Ẹ dákun, kí ló kù mọ́? Ó yẹ sọ nǹkan míì tó kù mọ́. Ẹ sọ tí ń jẹ́ Ìsìlámù mọ́ lẹ́yìn Al-Qur'an. Kí ni jẹ́ Ìsìlámù tẹ́ bá ti yọ ànábì wa Muhammad kó mẹ́? Kí ni jẹ́ Ìsìlámù tẹ́ bá ti láàlú ṣẹ̀ríà mọ́? Kí ni jẹ́ Ìsìlámù tẹ́ bá ti gba ìtàn Ìsìlámù rú pé ah, kí ni yìí pẹ̀lú tàn tá à ń gbọ́ yìí, kí ni yóò ṣàrẹ̀? Iṣẹ́ táwọn orientalist ṣe nìyẹn. Kò dẹ́ sí pé wọ́n ń ṣe lọ́wọ́ o, wọ́n ti ṣe, wọ́n ti parí ẹ̀, wọ́n wá ń tọ̀ wárọ̀ rẹ̀. Ẹ́ ń tọ̀ wárọ̀ ẹ̀ ni pé wọ́n wá ń fún, wọ́n develop ẹ̀, wọ́n upgrade ẹ̀, wọ́n update ẹ̀, kí àwọn ìròrí burúkú yẹn kó tún lè máa bá àsìkò kọ̀ọ̀kan mu. Wọ́n wá máa gbé wá. Bí lókà àsìkò kọ̀ọ̀kan bá ṣe ń yí padà, bẹ́ẹ̀ làwọn náà ni wọ́n ń tọ̀ wárọ̀ àwọn òròrí wọn yìí àti gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe. Ọlọ́run dákun jọ̀ọ́ jáde kó mọ́ sí àṣàlékún àgbọ́yé àti àlékún dáadáa rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní tíra kan lórí eléyìí tá ń pè ní Da'iratul Ma'arif al-Islamiyya. Òun mo tiẹ̀ rò pé àfa àwọn ò tiẹ̀ dákọ nígbà tí wọ́n tiẹ̀ dákọ pé wọ́n ṣiṣẹ́ ẹ̀yìn ò mo rò pé wọ́n dákọ, àmọ́ gbogbo ẹ̀ náà, insha Allah ta'ala, bọ́lọ̀ ń bá ní ọ̀rọ̀ yìí bá ń lọ bẹ́ẹ̀ ẹ̀, torí ibi tá a dé yìí, àwọn ibi táwa ti bẹ́ẹ̀ ká dé ti pẹ́ rè, a sì dé bí à ń lọ rè. Bọ́ ṣọ́ọ̀ṣì yìí láti ní ẹ dárúkọ ṣọ́ọ̀ṣì, ká lè gbógun ti ṣọ́ọ̀ṣì yẹn, ká lè tú àṣírí ṣọ́ọ̀ṣì yẹn fáwọn èèyàn. Ìyẹn náà ló fagbá yàn pé àṣírí ṣọ́ọ̀ṣì yóò tú lọ́rọ́ fi di pé à ń tọ́jú ẹ̀ sábẹ́ tábìlì. Ọlọ́run dákun mọ́ṣá ṣàlékún dáadáa rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ló fi jẹ́ sí pé a gbọ́dọ̀ ṣàmójútó kínní ṣé wáyé láti wá lè achieve àwọn nǹkan yìí nínú tán wá ṣe rè pẹ̀lú pé wọ́n fẹ́ wó Ìsìláàmù yìí, wọ́n wàá tún wá mọ ìyàwòrán Ìsìláàmù bí ẹ̀sìn abọ̀rìṣà, bí ẹ̀sìn abọ̀rìṣà. Àwọn tún wá mọ̀ ṣiṣẹ́ ńláńlá kan. Ìgbọ́n ti ṣe gbogbo tán ṣe tán pa Islam, wọ́n wá ṣe muhawala fasludin anil hayat. Wọ́n fẹ́ separate Islam kúrò lára sẹ́mi ìgbésí ayé. Àwọn wá present Islam bí tí ò lè bá ayé lọ. Ìfẹ́ àwọn sọ débi pé ibi tí technology ti dé lónìí, Islam ò lè bá technology lọ, pé sọ ẹ jẹ́ ká tètè dá Islam lẹ̀ ká lè rí ọ̀nà lọ. Wọ́n wàá máa polówó ẹ̀ fún mùsùlùmí mi náà. Ẹni tó wáyé pé wàá máa ń gbàtẹ́ pẹ̀lú technology, wọ́n ó gbà bí technology wọlé pé technology tó mọ̀ dáadáa yìí, ẹ̀sìn yóò mọ̀ níjọ rí technology yà lò. Òun ló wá ṣe bí nǹkan gidi ni wọ́n ń sọ eléyìí lára àwọn iṣẹ́ wọn ni. Nítorí wá kù ni pé bóun náà ṣe wá rí bí penetrate, bóun ni wọ́n ṣe rí bí penetrate Islam àbáwá mùsùlùmí tí wọ́n fi wá rí àwọn iṣẹ́ yìí ṣe. Wàsílà ńlá kan ni wọ́n lò. Ẹ wàsílà ẹ ká sọ pé tó ń pè bẹ́ẹ̀ ni pé ń pè ní istishraq, orientalism. Ó ní wọ́n fẹ́ study tó ní ṣe pẹ̀lú ọ̀làjú ẹ̀sìn àwọn ará Sharq. Àwọn ará Sharq yẹn kó àwọn ilẹ̀ Lárúbá, gbogbo ilẹ̀ Lárúbá ló kó sínú, àwọn pàtì Indian àtàwọn ìlú kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ lọ́fẹ́ study àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣé wàá fi sọ́dá bí dhalika, àwọn fi sẹ̀bílì dhalika, lójú ọ̀nà pa àwọn fẹ́ study rẹ̀ yẹn, wọ́n ní option àfi kan lọ kọ́ èdè Lárúbáwá. Wọ́n wá kọ́ èdè Lárúbáwá yẹn, wọ́n kọ́ dáadáa. Àtàrà pé wọ́n kọ́, wọ́n wá mọ̀ ní mímọ̀ tó dájú lẹ́yìn pé tí mùsùlùmí bá pàdé wọn bí tó ti sọ Lárúbáwá, ó sì bọ́ pàdé àfa ńláńlá ni. Wọ́n ti tí wọ́n ti ń kóòtù Alukur'ani, wọ́n ha sórí, wọ́n mọ̀, wọ́n gbọ́ yé. Àwọn hadith Ànábì, wọ́n ha sórí, wọ́n mọ̀, wọ́n gbọ́ yé. Ibi bá tí wọ́n ń kóòtù Alukur'ani, tí wọ́n ń kóòtù hadith, tí wọ́n ń kóòtù gbogbo ẹ̀, wọ́n sì wọ́n pàdé àfa ní ọ̀nímọ̀ pé ọ̀pàdé tó fẹ́ wó Islam. Sẹ́ni kìíní ẹ̀ wá fa káwọn mùsùlùmí kan gbàtànjẹ. Ó wá di pé àwọn subject kọ̀ọ̀kan táwọn àmì ò rò pé kò kúkú jọ mẹ́sìn, bí àwọn à ń kọ́yàn ní adab, Arabic literature, à ń kọ́yàn ní nahawu, sọ́rùfù, lugha, àwọn tó ní ṣe pẹ̀lú èdè Lárúbáwá, mọ́ṣe lọ́ọ̀rẹ́ ń lò wọ́n nìyẹn. Ó bá di pé wọ́n ń ṣe al-isti'anatu bihim fi tadrisi bil jami'at al-islamiyya, àwọn jami'a, àwọn universities, àwọn Islamic universities. Ó wá di pé àwọn people yìí, wọ́n penetrate wọ́bẹ̀, wọ́n di lecturers. Níbi tí wọ́n bá jẹ́ lecturer yẹn, wọ́n ti ní access sáwọn ọmọ mùsùlùmí, àwọn ọ̀dọ́. Ṣẹ́dẹ̀ rí gbogbo iṣẹ́ tẹ bá ti fẹ́ kó ní dàgbàsókè láyé, ẹgbẹ́ láwọn ọ̀dọ́ lọ́wọ́. Ṣóbi tó gbà wọlé nìyẹn. Àwọn àgbà ọ̀dọ́, àwọn ọ̀dọ́, pẹ̀lú pé wọ́n ti di lecturer, àwọn ọmọ sì fẹ́ràn àwọn tó bá ń lecture wọn náà ni. Wọ́n gbọ́ ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní spread àwọn sumom, àwọn virus yẹn, àwọn poison yẹn. Wọ́n ń fẹ́ sínú ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ. Wọ́n kọ́ àwọn ọmọ lóga lóga tó yanjú, táwọn ọmọ mọ̀ pé lóga làwọn kọ́ yìí, làwọn kọ́ yìí. Gbogbo àdìtẹ́ tí wọ́n bá máa gbábi lóga yẹn wọlé sára kíní kan lóṣù náà, àwọn ọmọ onímọ̀ Wọ́n gbé mú bí ẹ̀kọ́ ni wọ́n ti ń gbé poison mú papọ̀ mọ́ yìí. Lára ọ̀nà tí jàǹbá fi ṣe wá, tó fi ṣe àwa mùsùlùmí láyé lónìí látara àwọn orientalist òun rè. Wọ́n ń ṣiṣẹ́ wọn lọ tẹ́lẹ̀, àwọn gbàtà ti níbi wọnú àwọn jàmí àtúwà àwọn kìíní yìí, ibẹ̀ ní nǹkan ti dàrú. Àwọn jàmí àtúwà lárúbá làwọn yìí o, ó kúrò láwọn ilẹ̀ ìgbó, àwọn ìlú èbó náà táwọn ọmọ lárúbá làwọn fẹ́ lọ rí kọ́ kìíní kan bẹ́ẹ̀, irú àwọn tí wọ́n ń lò fún wọn òun náà lélẹ́yìí. Bákan náà, nínú ọ̀nà táburú túgbà fi ṣe wá látara wọn yìí, ó ní ta'yinuhum fil majami' al-lughawiyya, àwọn majma'u lugha wa tá a ní, àwọn tó ní ṣe pẹ̀lú pé àwọn ìgbìmọ̀ àkójọ àwọn àgbààgbà afá tó pé tọ́rọ̀ èdè bá ṣẹlẹ̀ pé àwọn dákìní kan lẹ̀ láyé lónìí o, èdè onílákí lárúbá náà mọ̀ pé àwọn Majma'u Lugha, àwọn ọmọ iṣẹ́ yẹn bí Majma'u Lugha bil Qahira tí ń bẹ ní Cairo ní Egypt, Majma'u Lugha Beirut, Majma'u Lugha tá a ní ó fẹ́ tó mélòó kan bí abí mẹ́sà mẹ́wàá ni. Àwọn Majami'u Lughawiyya, àwọn ẹni tá a wí tó rí bí wọ́n ṣe kojú bẹ èdè wa wọnú, àwọn èèyàn ń gbé wọn, ń gbé wọn wọlé, wọ́n ń fọ́ làjú pé àwọn náà sáà mọ̀ tí wọ́n fẹ́ sọ, ṣèbọ́dọ̀ lóga ni, kò já sọ̀rọ̀ ẹ̀sìn, kò já sọ̀rọ̀ ẹ̀sìn, kò já sọ̀rọ̀ ẹ̀sìn. Ibi tí nǹkan ti ṣe wá nìyẹn tí wọ́n kọ́ wọn wọlé látara ibẹ̀ yẹn náà. Sẹ́nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe léyìí, bí al-ghazwul fikri, intellectual war, bó ṣe bẹ̀rẹ̀ sáwà mùsùlùmí nìyẹn. Ó wá di pé àwọn ṣàbáàbù wa, àwọn ọ̀dọ́ àtàwọn míì náà tó jẹ́ kahal, àwọn apẹ́dún tí wọ́n yé sọ̀dọ́, tí wọ́n yé sàgbàlagbà, bí àwọn tí ó dàbí irú wa báyìí, bí àwọn early 40 nǹkan kan báyìí, gbogbo irú àwọn yẹn, àwọn àdìpé gbogbo wọn ni wọ́n ń lò, wọ́n wá spread àwọn òròrí yẹn. Wọ́n ẹ̀sìn mọ̀ pé àti ṣáàbù àti kahal, àwọn ọ̀dọ́ àtàwọn apẹ́dún, àwọn náà lẹ́gùn sí máa ń bẹ lára wọn. Àwọn wà ní gbogbo tí wọ́n ti ń gbọ́ lẹ́nu àwọn mustashriqun, wọ́n lọ́dọ̀ àwọn àfa wọn lé, wọ́n mọ̀ tákù àwọn àgbàlagbà, àwọn àfa wọn, àwọn àfa àtàwọn ò mọ ìdáàtú tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn kan dúró pé ẹ bí kíní tiwa rẹ̀ yẹn ọmọ yìí, ẹjẹ́ sọ́ra yín. Àwọn wà mọ́ra àwọn báyẹn pé àwọn bàbá yẹn, ojú àwọn bàbá yẹn ò là, ojú àwọn bàbá yẹn ò là. Bí kíní yẹn ṣe ń spread, bó ṣe ń spread, bó ṣe ń spread yẹn, ẹ rí i pé èyí tí ń délẹ̀ Yorùbá yìí náà, àwọn kíní yẹn strange. Ẹ rí i pé ọ̀tọ̀ nìkan táwọn bàbá tó jẹ́ àwọn bàbá gẹ́gẹ́ máa sọ, ọ̀tọ̀ nìkan táwọn ilé ìgbà dé tí wọ́n máa sọ. Aburú àwọn orientalist ni. So a gbọ́dọ̀ mọ ogun tó fẹ́ jà wá, a sì gbọ́dọ̀ mọ irú àwọn tí wọ́n fẹ́ fi ogun tí wọ́n wá fẹ́ fi jà wá. Bákan náà, àwọn orientalist táwa ń wí, àwọn almustashriqun, àwọn gángan fúnra ara wọn, àwọn náà wá ń sọ̀rọ̀, wọ́n sì ń láhùn, wọ́n sì ń fọ̀hùn, because bẹ́ẹ̀ sí pé ìwà yẹn tí wọ́n táwọn bá fẹ́ sọ focus àwọn àti target àwọn lórí àwọn iṣẹ́ táwọn ń ṣe, àwọn máa ní ẹ̀ ní táwọn kàn ń ṣe táwọn ni pé àwọn fẹ́ gbé ọ̀làjú, àwọn fẹ́ ṣàlàyé ọ̀làjú àwọn ará Sharq, àwọn dẹ̀ fẹ́ kọ́ ṣẹ́kọ̀ yẹn mọ̀ nípa wọn, àwọn literature wọn, àwọn ọ̀làjú wọn, èdè wọn, àwọn àkídà wọn, àwọn ẹ̀sìn wọn, ní táwọn kan try láti fẹ́ ṣe ní táwọn nìyẹn. Ṣùgbọ́n yẹn hada hadafun mu'lan, ẹ́ goal wọn tán lè sọ́ta nìyẹn. Ó wá kó hadafun khafi, èyí tí ó pamọ́ tó ṣe pé wọn sábà fẹ́ sọ. À ń pẹ́ nìkan ní wọn ní Rodi Bat. Nígbà tí a sọ̀rọ̀, al-Mustashriq al-Almani ni ó sọ̀rọ̀, ó ní innal hadafa, ó ní ṣe rí target àwọn, aim àwọn, goal àwọn, minal kitabat al-istishraqiyya, nínú gbogbo nǹkan táwọn ń kọ ní ìlànà orientalism yìí, kana iqna' al-muslimin, wọ́n ní kò jẹ́ nǹkan kọjá pé àwọn fẹ́ convince àwọn mùsùlùmí bi lughatihim, àwọn fẹ́ fi èdè wọn, àwọn fẹ́ fi convince wọn bí butlan islam, ipe n tẹ́ ń pè ní Islam yẹn, ẹ̀sìn tí ó jẹ́ bẹ́ẹ̀, tí ó ń ṣòdodo ẹ̀sìn ni. Wajtidhabihim, àwọn dẹ̀ fẹ́ fi ẹ̀sìn wọn yìí fà wọ́n mọ́ra ila dinil masihi, lọ síbi ẹ̀sìn nasara, lọ síbi ẹ̀. Orientalist ló la kìíní ìmọ̀lẹ̀. Ó ní innal hadafa min alkitabat al-istishraqiyya kana iqna' al-muslimina bi lughati bi butlan al-islam wajtidhabihim ila din al-masihi. Ó lámọ́lẹ̀ pẹ̀yẹnpẹ̀yẹn ní tí ò wulẹ̀ dáre láàmú. Bákan náà, nínú àwọn ara wọn náà tó náà jẹ́ al-Mustashriq al-Injilizi, ó ní Montgomery Watt, ó sọ pé, ó ní innal mufakkirin al-Europiyyin amadu ila tashwih haqaiq al-Islam. Ó ní ṣẹ́dá àwọn ará Europe, àwọn oníròyìn Europe yẹn, àwọn orientalist náà jẹ́ àwọn European, ó ní wọ́n mọ̀ọ́mọ̀ láti fẹ́ dojú Islam, àwọn pàápàá Islam yẹn, kan yí ojú rẹ̀ padà. Fa aradu islam, wọn náà wá present Islam wa tarikh al-muslimin, wọ́n dẹ̀ present ìtàn àwọn mùsùlùmí fi suratin munafira, ní àwòrán tó ṣe pé wọ́n fẹ́ fi lé àwọn èèyàn sẹ́yìn nípa tí wọ́n ń pè ní Islam. So àwọn àfa Islam náà, àwọn náà wá discover kínní, wọ́n discover pé ah, iṣẹ́ táwọn kínní yìí ṣe àṣẹ bí wọ́n ń gbà wá ní o, bí wọ́n ṣe bá ṣe rò pé wọ́n ń gbà wá níbi tí wọ́n ti ń gbà wá, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣekú pa wá níbi tí wọ́n ti ń ṣe ikú pa wá. So mùsùlùmí gbọ́dọ̀ mọ ilé yìí ní táwọn ènìyàn wá ṣe wọn rèé. Ṣùgbọ́n ṣe rí irú nǹkan tí Àfáàtàwí yìí ń sọ yẹn, táwọn sọ pé àwọn orientalist ẹ ṣe àwọn ìṣàhámọ́tù, àwọn àfáà kan náà, àwọn tẹ́lẹ̀ mọ́ sọ̀pá láwọn yẹ́kọ̀ àtọmọ́ ń gbàtàjẹ pẹ̀lú àbáyé nìyẹn. Ẹ pé àwọn nǹkan tẹ́ mọ̀ ó pọ̀ gan. Ẹ̀kọ́ ẹ̀ mú tuntun dé sincerely. Àwọn míì tó bá rí pé àsopọ̀ ẹ̀ mú tuntun dé nù, àwọn náà tó wá ní ẹ, but àwọn kọ́ náà máa kọ́kọ́ sọ, àwọn kọ́ náà máa kọ́kọ́ sọ lóòótọ́, but àwọn ọ̀rẹ́ àwọn tí wọ́n ń sọ, wọ́n ti gbẹ ìṣèrò láti ọjọ́ ìtàn, ti gbẹ́nu wọn dákẹ́. So ẹni kí wọ́n gbọ́dọ̀ tó wá délé tí wọ́n máa repeat error táwọn kan ti kó sí lánàá, tí wọ́n ti kó sí wọn lẹ́nu. So kò sọ pé tẹ́nìyẹn náà bá tún repeat, á kó sáwọn náà lẹ́nu ni kí n mọ́ náà wọ́n náà karama. So àwọn kìíní yìí ó gbọ́dọ̀ clear. Ìlànà orientalism, àwọn orientalism kìí ṣe ìlànà orientalism, kìí ṣe nǹkan tó mọ mùsùlùmí gbọ́dọ̀ lọ gbé sórí ẹ̀. Àwọn eléyìí ọ̀tá Islam ni wọ́n. Àwọn eléyìí wọ́n fẹ́ wó Islam ni, wọ́n fẹ́ wó Islam ni. Àwọn míì wà nù wọn, ẹ máa wọ ọlọ́wọ́ ọba níbi wọ́n ti wá ń ṣiṣẹ́ yẹn lọ, ìmọ́lẹ̀ òdodo ọlọ́wọ́ ọba wà tàn sí wọn. Wọ́n wà pé ah, afẹ́ bá kínní jẹ́ ni lóòótọ́, àmọ́ ó dàbí pé bẹ́ẹ̀ lójú ọ̀nà wa. Tí wọ́n ní ogun àwọn kínní ẹ̀dẹ̀ ní target. So àwa ni ká jẹ́ ká mọ nǹkan tí à ń ṣe. Bóyá kí nǹkan rọra ṣe rọra dúró báyìí náà, mo ti ní tẹ̀mú ìdùn ni wọ́n fẹ́ ṣe kákan rọra fún wa ní introduction díẹ̀ nípa àwọn tí wọ́n ń pè ní almustashriqun àti nǹkan tí wọ́n fẹ́ ṣe. Bákan náà, àtìrà ilé tó wà lọ́wọ́ mi yìí, wọ́n lá ń pè ní al-Islam al-yawm wa gadan fi Nigeria lil-allamati Sheikh Adam Abdullah al-Ilori, mudir markaz ta'lim al-arabi al-islami, Agege, Lagos, Nigeria. Nuskha ilé yìí ó rí jù bẹ́jọ pé ó ti pẹ́, àwọn nuskha over 25, 30 years ago, láwọn nuskha àgbà tí àwọn kí ó lọ́wọ́ òun lélẹ̀. Wọ́n ti tún tẹ̀ ní sí lóòótọ́ o. So ẹni tó bá jẹ́ pé ní nuskha yẹn ló ní, yóò mọ page tí ó máa wà ń bẹ̀ wọ́n. Níbi èyí tó wà lọ́wọ́ tèmi yìí, page 153 lọ́wọ́ sàlẹ̀ òní ká ti lọ wò, ká lọ bí tí Sheikh Adam rahimahullah tí wọ́n ti ń sọ pé almanatul arabiyyati bi ta'allumiha ala sabil al-istishraq. Àwọn ni كان المؤامرات التي تحاك على العربية فصلها عن الإسلام كما فصلوا الشريعة عن الإسلام بالقانون، وكما فصلوا الدولة عن الإسلام بالديمقراطية. ولقد حمل الاستشراق لواء فصل العربية عن الإسلام بدليل وجود النصارى واليهود من بين العرب وهم لا يزالون على دينهم. والاستشراق هو اهتمام أوروبي غير مسلم بتعليم العربية والتاريخ الإسلامي للوقوف على أسرار الإسلام، إما للنيل منه أو لدس السموم فيه بقلب الحقائق إلى أباطيل وتصوير الإسلام بصورة مشوهة. هذا هو الغرض الأساسي من إنشاء مدارس الاستشراق في جامعات أوروبا وأمريكا. وإن كان قد ظهر في المستشرقين من درسوا الإسلام حق الدراسة وهداهم الله إلى الحق وشرع صدورهم للإسلام فأسلموا، وكان منهم من خدم الإسلام بجمع المخطوطات القديمة وحفظها من الضياع وإخراجها من حيز العدم إلى حيز الظهور، وأبلوا في هذه الخدمات بلاء حسنا أحرزوا فيه القطع المعلى الأسود. Ṣùgbọ́n àwọn eléyìí, Sheikh Adamu fi sọ báwọn ẹni táwọn يسقط الغرض الأساسي والدافع الأصلي الذي من أجله أنشئت مدرسة الاستشراق، ولا تزال تؤدي هذه الرسالة حتى اليوم. وقد اعتنقت جامعات نيجيريا هذه العقيدة وأنشئت بها أقسام للدراسات الإسلامية والثقافة العربية كما في جامعة لندن وكندا. ففي نيجيريا أيضا جامعة إبادة وجامعة أحمد بلو بزاريا وجامعة بايرو بكانو، وهي وحدة التي تبذل الجهد المستطاع في التخلص من الأحبولة المنسوبة لها. أما جامعة إيلوني أو جامعة وجامعة لاغوس وأمثالها فإنها غير واضحة في اتجاهاتها وغاياتها للإسلام والعربية، فعسى الله أن يأخذ بأيدي أصحابها حتى يخدموا بها الإسلام. So Sheikh Adam rahimahullah atúwàtú síwájú pé alaysa min al-mudhik al-mubki an yakuna tadrisu al-lughati al-arabiyyati bi hadhihi al-jami'ati bil-injiliziyya wa an yurashshaha at-talib alladhi yaltahiqu bi hadha al-qism ala asasi mustawahu al-injilizi fayadrusu al-arabiyyata limuddati 4 sanawat fayahsulu ala baccalaureus thumma la yaqdiru an yatakallama al-arabiyyata bitalaqa walakinahu bulbulun saduhun fi al-injiliziyya. Alayhi rahmatullah. Ọlọ́run bá wa kẹ́ Sheikh Adam, Ọlọ́run bá wa kẹ́ wọn, kó bá wa ṣe àforíjì fún wọn. Wọ́n ní nínú àwọn ète tó ń bá èdè Lárúbáwá àti àwọn èèyàn Lárúbáwá, oníbẹ̀yìn fẹ́ já èdè Lárúbáwá kúrò lára Islam, ẹgẹ́ bí wọ́n ṣe já ṣẹ̀ríà kúrò lára Islam pẹ̀lú àwọn òfin àgbélẹ̀rọ àti wọ́n ṣe já dáwọ́là kúrò lára Islam pẹ̀lú democracy. Yẹn kí wọ́n fi democracy, wọ́n fi já ìjọba àlúkọ̀ọ̀kan kúrò lára Islam. Network yẹn ló fẹ́ mọ́ ṣe bákan kọ́ tiẹ̀ báyìí, nǹkan ti kọ́ lóyún. Gbogbo àwọn tí wọ́n ń pè mí yìí kan ní ìṣòro kádà báyìí. So Sheikh Adam rahimahullah, so wọ́n ní báyìí jẹ́ pé àwọn tí wọ́n bẹ̀ sí ní kẹ́fẹ́ já èdè Lárúbáwá Kúrò lára Islam, bí wọ́n ṣe já ṣẹ̀ríà kúrò lára Islam pẹ̀lú kọ̀ọ̀nùn, pẹ̀lú àwọn òfin àgbélẹ̀rọ tí wọ́n já dáwúlà ìjọba àlùkọ̀kan tí wọ́n já kúrò lára Islam bí democratia, pẹ̀lú pé wọ́n introduce democracy. Àwọn akọni àwọn ni walaqad hamala al-istishraq, wọ́n ní walaqad hamala al-istishraq liwa fasl al-arabiyyati anil Islam. Wọ́n ní orientalism ó ti gbé àsíá ìfẹ́ já èdè Lárúbáwá kó lára Islam, bidalil wujudi nasara wal yahud min bain al-arab, pẹ̀lú pẹ́lú mẹ́rin wá pé tí ìbá ṣe bẹ́ẹ̀ pé Lárúbáwá yàtọ̀ sí Islam náà, ṣe bẹ́ẹ̀ ni pé àwọn Yahudi àti nasara tí wọ́n jọmọ Lárúbáwá, àwọn náà wà, wa hum la yazaluna ala dinihim. Àwọn ọmọ Lárúbáwá yìí tí wọ́n ti jẹ́ Yahudi àti nasara yìí, wọ́n yẹ wọ́n gbò tí wọ́n jẹ́ nasara, tí wọ́n jẹ́ Yahudi. So definitely èdè Lárúbáwá ò kì í ṣe èdè Islam. So èdè Lárúbáwá dúró lọ́tọ̀, Islam dúró ní ọ̀tọ̀. Ọ̀dà níbi tó ń lọ àbátúwá ní wọlé istishraq. Ṣe rí orientalism yìí, huwa àti imamun european, ìkàkún àwọn ará Europe kan ni, iṣẹ́ àwọn ará Europe kan ni, ghairu muslim, tí èsì àwọn tí wọ́n ṣe mùsùlùmí, bí ta'lim al-arabiyyati wa tarikh islami, táwọn máa kọ́ ní èdè Lárúbáwá àti ìtàn Islam, lil wuqufi ala asrar islam. Kò sí tán wà, wọ́n fẹ́ fi mọ àwọn àṣírí Islam náà ni. Ìmọ̀ ó wá lè jẹ́ pé tẹ́ fẹ́ mọ àṣírí Islam, lin-naili minhu, láti lè fi máa bẹnu àtẹ́lu Islam padà, aw li dasi sumumi fihi, àbí láti lè fi máa fi àwọn poison, àwọn ìwọ kan lè máa fi sínú ẹ̀ lọ́nà òní fi máa fi rọ sínú Islam, bí qalbil haqa'iqi, pẹ̀lú kí wọ́n máa yí àwọn fact, kí wọ́n máa yí padà, ila abatila, kí wọ́n máa sọ di irọ́, wa taswiril islami, àti kí wọ́n máa yàwòrán Islam, bí suratin mushawwaha, pẹ̀lú àwòrán tó ṣe pé yóò máa kó àyẹ bá Islam, aw bi suratin mushawwihatin lil Islam. Ọba kébẹ́ náà ìwọ̀n náà lọ. Hādhā huwa al-gharad al-asasi, wọ́n lé léyìí ní target ìpìlẹ̀, ó ní aim wọn ìpìlẹ̀, min insha'i madaris al-istishraq, pẹ̀lú pé wọ́n dá àwọn ìròrí, àwọn ìlànà orientalism àti àwọn ilé ẹ̀kọ́ orientalism fi jami'ati Òrùpa, láwọn yunifásitì tó wà ní Europe, wa Amẹ́ríkà àti Amẹ́ríkà. Wa in kana qad dhahara min al-mustashriqin, bó tiẹ̀ ṣe pé a padà ń rí náà, ó padà ń hàn náà, ó padà ń yọ náà nínú àwọn orientalist yìí, man darasul Islam, àwọn tó yẹ pé wọ́n study Islam haqqa dirasa, ní bó ti yẹ ká study ẹ̀ lódodo, wa hadahumullahu ila al-haqqi, Ọlọ́wọ́ bá sì fi wọ́n mọ̀nà lọ síbi òdodo, wa sharaha sudurahum, Ọlọ́wọ́ bá sì fọ́ igbáyà wọn, ó fọ́ mọ́ lil Islam, fún Islam, fa aslam, wọ́n dẹ̀ gba Islam. Wàkánà minhum, àmì tí wọ́n ń bẹ nínú wọn, man khadamu islam, àwọn tó yẹ pé wọ́n ṣe wọ́n sáàbù Islam gan, wal lughata al-arabiyya, wọ́n dẹ̀ ṣẹrú sí èdè Lárúbáwá, bi jam'il makhtutati al-qadima, pẹ̀lú ká lọ́ mọ́ mú àwọn tíra wa tó ti pẹ́ ẹ́, tó yẹ kó ti pẹ́, ó tíra tí wọ́n ti tẹ̀ jáde tí sì ń bẹ ní makhtuta, ká máa lọ rí bá wa kó jọ, wa hifdhiha, kí wọ́n tún wọ́n protect ẹ̀, mina ad-daya, kúrò níbi kó ráre àbí kó sọnù, wa ikhrajiha, wọ́n tún wọ́n ń gbé wọn jáde padà kúrò ní tibi àìsí, wọ́n sọ di nǹkan tó wá ń bẹ níta gbangba. Àwọn náà dẹ̀ ṣe wàhálà gan níbi àwọn tí wọ́n ṣe yìí, ní wàhálà tó yẹ pé ó da púpọ̀. Pẹ̀lú ẹ̀ gan wọ́n fi gbà pé a fi gbá àmì ọ̀yẹ́ fún wọn. Wọ́n ní but gbogbo wàhálà tá ní wọ́n ṣe, tá ń gbámì ẹ̀yẹ fún wọn, tá ń gbógo fún wọn yìí, fa inna dhalika, ìgbìyànjú àti wàhálà wọn yẹn, la yusqitu al-gharad al-asasi, ìyẹn ò ní já target wọn ìpìlẹ̀, kò ní gbé kúrò lójú wa o, wà dáàfẹ́ al-asli, àti tó tì wọ́n àpilẹ̀, tó tì wọ́n lọ́bi iṣẹ́ yìí, alladhi min ajlihi, tí wọ́n pé nítorí ẹ̀ ó ṣe àti madrasa al-istishraq ni wọ́n ṣe dá ilé ẹ̀kọ́ orientalism kalẹ̀, wala tazalu, tí ó di yẹ tí àwọn ilé ẹ̀kọ́ orientalism yìí, tí àwọn orientalist yìí náà tí wọ́n yẹ tí wọ́n gbò, to addi hadhihi ar-risala, tí wọ́n sì ń gbé deliver message yìí, tí wọ́n spread message yìí, hatta al-yawm, tó fi dè ní tí kàdá mọ̀ ń sọ yìí, tó fi dè ní àsìkò tí wọ́n kọ tíra yìí, ẹ tí wá wò, tó fi wá tó fi di èní táwa yìí náà tá a tún bẹ́ẹ̀ kí dẹ̀ ní message yẹn náà ní hadimul Islam, wọ́n fẹ́ wó Islam náà. Àbá tó wá tẹ̀síwájú o, wọ́n láwọn jamia Nàìjíríà náà, waqad i'tanaqat jami'atu Nàìjíríà, wọ́n láwọn universities wa Nàìjíríà náà, àwọn náà mọ̀ tí lọ́ọ́ dé gba àkídà yìí, ìyẹn ní kan tí lọ́ọ́ dé gba ìròyìn àwọn orientalist yìí. Wa unshi'at fiha aqsam lidirasat Islamiyya, àwọn náà gbé àwọn kísmù bí tí wọ́n ti mọ̀ kọ́ Islamic studies, wọ́n ti gbé kalẹ̀, wa thaqafatil arabiyya, àti àwọn ọ̀làjú Lárúbáwá, kama fi jami'ati London wa Canada, ẹgbẹ́ bó ṣe wà láwọn university London àti Canada. Wọ́n ní ṣùgbọ́n bàbí Nàìjíríà ti aidan Jamiatu Ibadan wa Jamiat Ahmad Bello. Wọ́n ní Nàìjíríà ibà kan náà, Jamia Ibadan wà ń bẹ̀, Jamia Ahmad Bello wà ń bẹ̀ ní Zaria, Jamia Bayero wà ń bẹ̀ bí Kano, ní Kano. Wàyíyà wahdaha, wọ́n ní Jamia yìí, Bayero bí Kano yìí, òun nìkan, allati tabdhulu al-juhd al-mustata', òun ló ná ìgbìyànjú tágbára rẹ̀ ká, fi takhallusi, láti lè rí bí bọ́.
Bọ́sẹ̀ yányán minal uhubulati al-mansubati laha, fún àwọn ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí wọ́n dè kalẹ̀, àwọn okùn tí wọ́n dè kalẹ̀, àwọn ète irọ́ láti fi jánibọ́ tí wọ́n dè kalẹ̀ fún òun nìkan ló mórí wọn bẹ́ẹ̀. Ẹni pé Jamia Bayero bí Kano, wọ́n ní àwọn Jamia ti Ìlọrin, wọ́n ní àwọn Jamia Ìlọrin àtàwọn Jamia Ilé-Ifẹ̀ àti Jamia Èkó, wọ́n ní gbogbo àwọn Jamia yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Fa iná ghayru wadi'atin fi tijahatiha, aláwọn jamia yẹn, àwọn bó làwọn ń lọ òkìlẹ̀ dáadáa, wàgọ̀ọ́yà àti ha kí ni òpin pàpín wọn, kí náà rò gan pa Islam àti èdè Lárúbáwá, àwọn òwò yẹn. Wọ́n ní fa asàlọ́, wọ́n ní bọ̀ tó ṣeé ṣe ṣá lọ́pọ̀lọpọ̀ ọba wa an ya'khudha bi aidi ashabiha, bó lè padà bá wa mú ọwọ́ àwọn tí wọ́n ń bẹ́ ń bẹ́, hatta yakhruju al-Islam, tó fi jẹ́ pé Islamic studies tí wọ́n láwọn fẹ́ máa kọ́, Islam náà fẹ́ máa fi support. Kò ní jẹ́ pé wọ́n máa kọ́ Islamic studies ní ìlànà àwọn Orientalist, tí ó wá ṣe pé Orientalism ni wọ́n mọ̀ láwọn ń kọ́, wọ́n láwọn ń kọ́ Islamic studies. Àbáníkẹ́ iná lè wá wò alaysa minal mudhiki al-mubki, ṣé kí èsì dáadáa tí ó máa pani lẹ́rìn lẹ́gbẹ̀ẹ́ kan, tí ó tún máa pani lẹ́kún? Abátúfojú mi wò á yẹ kú nà tadrusu lughati al-arabiyyati fi hadhihi al-jami'at al-injiliziyya, kó wáyé pé wọ́n fẹ́ máa kọ́ Arabic language, èyàn lọ study Arabic láwọn university wa, kó wáyé pé wọ́n fẹ́ kọ́ Arabic, English lọ́bí kọ́ ẹ̀ ní Arabic. Wọ́n ní ẹ̀gbẹ́ kí ni ẹ̀ ń pààyàn lẹ́rìn sí pààyàn lẹ́kún pé ah, irú funny funny things wọlé lé yóò pààyàn lẹ́rìn pẹ̀lú pé ah, a fẹ́ kọ́ Arabic language, a fẹ́ study Arabic language, a wá fi English study Arabic. Ó pààyàn lẹ́nu, ó pààyàn lẹ́rìn bẹ́ẹ̀, but yóò máa pààyàn lẹ́kún pé hey, ṣé kìí ṣe pé nǹkan ti ń ṣe wá, a fẹ́ kọ́ èdè Lárúbáwá, àlè èdè Lárúbáwá máa kọ́ èdè Lárúbáwá. Wọ́n ní àtúmọ̀ wo wàá yọrọ ṣàpáàlì lẹ́dí ẹ̀lẹ́tẹ̀kù bí hadha al-qism, kó tó wáyé pé tí wọ́n bá tún máa mú ọmọ tí wọ́n fẹ́ gbà sí qismu dirasat Islamiyya àbí àrọ̀bíyà yìí ala asasi mustawa al-injilizi ní tí wọ́n fi wọn ọmọ tí wọ́n gbà oní level ẹ̀ níbi English. Tó bá ti kọ WAEC, tó kọ JAMB, tó fi máa mú nìyẹn. Kì í ṣe pé ṣó parí thanawi, ṣe kéwú yé, ṣé thanawi yà yẹn yanjú wọn fi yẹn wọn o, ṣé ó ṣáà ti lọ school, ó ní ó level, tó dẹ̀ ṣe JAMB, ṣó kọ gbogbo ẹ̀, ṣó ní WAEC, nígbà fi ń gbà nìyẹn. Ẹni fàyẹ́dúró sọ̀rọ̀ àrọ̀bíyà, ẹ wàá rí inú ọmọ tí ó pé English náà fi gbà yìí, yóò wá lóun lọ study Arabic lè muddati 4 sanawati, yóò wá lọ dé study fún dídí ọdún 4, fàyàsùrù ala baccalaureate, yóò wá gba baccalaureate, yóò gba first degree. Thumma la yaqdiru, irú ẹni tó wá gba first degree nínú Arabic kò wá ní lè sọ Lárúbáwá bìtọ̀lá kọ̀, kò ní lè fluent níbi ká sọ Lárúbáwá. Walakinnahu bulbulun saduh fil injiliziyya, Amẹ́ríkà wá sí èbó, yóò mọ̀ fún èbó bí ọ̀pẹ rẹ̀ ni, yóò mọ̀ fún èbó bí ọ̀pẹ rẹ̀ ni. Hada Sheikh Adam rahimahullah, ìjú bàbá sọ rẹ̀ o, nínú àwọn àgbàlagbà afáwa ilẹ̀ Yorùbá rẹ̀ òyà ń gbà táwọn bá wa sọ báyìí, nǹkan míì wò lè á fi máa mú wa fún wa. Wá gbọ́ wọ́nì lélẹ̀, tó bá lọ́ọ́ fẹ́ lọ rí mọ́rọ̀ ṣé Àdámọ̀ mi wà mọ́kí mi náà tún mú mi wà. Wọ́nì nìyẹn, wọ́n fẹ́ mú mi wà, mí ló mi ájọ kàá ni. Tó dáwọn kan máa ń tẹ̀ra wọn gbà kan, wọ́n bá fẹ́ wá búlé kí wa, wọ́n ní wọn fìtírà ṣe Ádámù kọ́ wa ń gbà táwa fáànà wíyà máa fáyìn. Lóòótọ́ èmi ò fìtírà ṣe Ádámù kẹ́kọ̀ọ́ fáànà wíyà, àmọ́ sọ gbogbo àwọn tíra yìí, alìsílámù yìí Nàìjíríà ní ẹ̀dá àdáwà sílẹ̀ láì bẹ̀rẹ̀, gbogbo àwọn tíra yìí pátá, alhamdulilayi, mo wo nìtọ́mù tààlù làárọ̀ bí akójú bọ gbogbo ẹ̀. So kò sí kíní kẹtọ́ fẹ́ gbé wa tó lè fi dágbó àwọn ọ̀rọ̀ yìí. Eléyìí òdodo tó wà well established. So tí nǹkan míì bá ti wọlé tọ̀ wá, ẹ jẹ́ á mọ̀ pé nǹkan míì wọlé tọ̀ wá. Amódodo ọ̀rọ̀ Ọlọ́wọ́ ọba ó ní pé ẹ jẹ́ ká mọ àwọn wo ni wọ́n ń pè ní àwọn al-mustashriqun. Ìrẹ́ ọmọ ìyá mi, níjọ́ tó bá ti ń gbọ́ orientalism rọ́ọ̀nù o, tó bá ti ń gbọ́ àwọn orientalist, wọn ní nǹkan wọn yẹn ṣe ẹni tá a mọ̀ yín. Lóòótọ́ bí mo ti wí min bábí àdá ilẹ̀ amanati ilmiya, àwọn míì nú àwọn àlùfáà àwọn ti yìn wọ́n nítorí àwọn iṣẹ́ kan tí wọ́n rí tí wọ́n ṣe tó pure. Àmọ́ bá ṣe ṣèyí tó pure náà, wọn ni wọ́n ṣèmí náà tó jẹ́ ìwọ. Bá ṣe òkú wọn lọ bá Sheikh Adam rahimahullah, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ pé wọ́n lọ kọ́ àwọn mọ̀kútọ̀ kọ̀dímọ̀ kan jáde, bẹ́ẹ̀ náà àwọn mọ̀kútọ̀ kan tí ó dànkan rú wọ́n kó jáde náà, wọ́n dá sínú àwọn adábù làárọ̀ bí wọ́n wá lọ fi àwọn ẹ̀yẹ́mọ̀ bí George Islam, bí àwọn adábù Leila wà Leila, àwọn tíra báyìí kẹ́ mọ́ lọ kóró àwọn tíra báyìí jáde, ìwà lẹ́yìn kó tíra Islam jáde, àwọn àlàgá ní gbogbo àwọn tíra báwọn, àwọn tí wọ́n lọ ń kó wọ́n nìyẹn. Tó gba àwọn eléyìí, àwọn tíra tó yẹ pé àwọn pálapàla ló pọ̀ nú ẹ̀, wọ́n wà àwọn tíra táwọn yẹn kàn sí ní ṣe àwọn ìṣàkàṣà Lárúbáwá, àwọn aṣọ di pé Islam òun ló kọ́ wọn ní irú ẹ̀. Lẹ́sìn mọ́ ni pé tó bá ti ń pa àwọn ọ̀rọ̀ ẹ, wọ́n gé orí Muawiya, ó gé orí ọmọ ànábì, àwọn àbí ṣe kinní kan, àwọn àforí ọmọ ànábì, wọ́n fi mú kọ́ fi màkàrà fi mú gbogbo orú yìí o, àwọn ibi tíra àwọn náà wọn náà tó sì mọ́ lọ́nkà nìyẹn. Àwọn tíra adáàbò tí ò rí díjòkó, àwọn abílẹ̀ tí wọ́n lọ́nkà nìyẹn. Ṣokọ́lọ́ ń jọjà rè kó má ṣàmú ẹnì kọ̀ọ̀kan wa o, kó má ṣàmú wa dúró, kó dẹ̀ ṣe àlékún dáadáa rẹ̀ kó ṣe fún ẹnì kọ̀ọ̀kan. Àwọn àbílúwa wa bimannihi wa karamihi wa izzihi wa fadlihi ay yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala. Ṣé wàá ráwọn àfa wa ńlẹ̀ Yorùbá tipẹ́tipẹ́, wọ́n ti mọ irú àwọn ẹni táwọn yìí. Àwọn àfa wa ńlẹ̀ Yorùbá tipẹ́tipẹ́, wọ́n ti mọ irú àwọn ẹni tí à ń wí yìí. Òun ló fà á, ọ̀rọ̀ kan bẹ ẹnu Fadilatu Sheikh al-Professor Dr. Abdulrazak Abdulmajid Alaru hafidhahullah.
Ẹnu ọmọ tí wọ́n kọ́ gbọ́rọ̀ yóò ti lé ní ọdún 10 àti ọdún 15 sísìn. Ìgbà tí wọ́n ṣe tafsiru Suratul Fatiha, àwọn narètí bí Alukurani oní Yorùbá ṣe kọ́kọ́ dé sílẹ̀ Yorùbá. Ẹni ó kọ́kọ́ tú Alukurani oní Yorùbá, Alukurani Lárúbáwá sí èdè Yorùbá, reverend ní ẹ̀dákọ̀, reverend kìíní kan, kìí ṣe mùsùlùmí. Ẹ dákun, ẹ dájọ́ bíra wa, kíni wá mẹ́, kíni wá tí ó lọ fẹ́ gbé mọ̀ lárugẹ náà ni lọ́wọ́ ń bá Yorùbá tú Alukurani wá sí èdè kí n tiẹ̀ láfi dúpẹ́ fọlọ́ nǹkan láwọn àbátáwọn náà wá dìde pé irọ́ má bá wa tú nǹkan wa, àwa náà kéwú sí yé wa, a sì gbọ́ Lárúbáwá, a tú nǹkan wa. Làwọn Sheikh Adam rahimahullah, Sheikh Kamal rahimahullah, làwọn báyìí náà ṣe kóra wọn jọ náà fi tú ìtí wọn tún ṣe lè Lárúbáwá ẹ̀sìn Yorùbá. Làwọn Professor Abdulrazak Abdulmajid Alaro hafidhahullah, àwọn náà gbà tó tó gba eléyìí náà tún sì nídìí àwọn adjustment kan, àwọn náà tún ṣe àwọn iṣẹ́ gbogbo wọn kọ́ lọ́wọ́ bá aṣọ wọn lẹ́sàn lóore. So àwọn iṣẹ́ burúkú báyìí ti wà nílẹ̀ tipẹ́tipẹ́. Gbàdẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ẹ̀yin náà wo àwọn tó ń bẹ lórí TikTok àbí ìbọn náà wà yẹn, táti kéwú tó gbọ́ lárúbá, àwọn mi ò gbọ́ lárúbá nu ìbò náà fi ń kà wọ́n. Mo gbọ́ pé láwọn ìkẹ́ni wọ́n gbọ́ lárúbá tààrà kí wọ́n ti lọ kéwú. Èmi náà ti gbọ́rọ̀ ìkẹrí tó lọ kéwú dáadáa, irú wa àyí ti kéwú náà ti ké tó yé, ó sì fi ń da, ó dẹ̀ fi Alukur'ani ó fi ń polówó Nasaraniya. So ẹ̀rọ sọ̀rọ̀ wa o, kò sí nǹkan tó ń pè ní orientalism, ìgbógun ti Islam náà ń pè bẹ́ẹ̀. So kí mùsùlùmí kan kó má gba ìtànjẹ pẹ̀lú rẹ̀, kí lè máa jẹ́ ìjókòó alákọ̀ọ́kọ́ náà, ó sì lè ṣeé ṣe kó jẹ́ ìgbẹ̀yìn tó bá yẹ pé ọ̀rọ̀ yìí náà tó bá máa bẹ́ẹ̀. Àmọ́ tó bá yẹ kí wọ́n ń fa ọ̀rọ̀ orientalism yẹn jọ yẹn lọ, tí wọ́n máa polówó àwọn orientalist fún wa, pẹ̀lú ògùn Ọlọ́run, àánú ò máa tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ àtúkalẹ̀. Hádà wa sallallahu wa sallim ala abdika rasulika Muhammad wa alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.